Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí a bá lè applaud yín bẹ́ẹ̀, tí a lè comment, àwọn mi ò kì í fi now ẹ kàn jẹ́ ká ibi tẹ́ bá ti mọ̀ pé other people.
Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ DNA náà, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀.
Ó yá, ẹgbẹ́ mic.
Everybody, let's power.
Okay, let me say this on DNA. I think maybe some people misunderstood the importance of the DNA. They thought his DNA is just to know the paternity of the child and go. The reason for DNA, nígbà tí ọ̀rọ̀ DNA tó bẹ̀rẹ̀, tí VDM tó raise that DNA issue, nígbà tí issue yẹn tó ti di ọ̀rọ̀ tó di ta ní kókó, wọ́n ní pé ìwákùwá là ń wá nǹkan tó bá sọnù. Now, I think the reason for DNA to come up that time ni pé nígbà tá a ti wò ó pé ok, kò sí àbúrò ò lè sọ̀rọ̀, ìyàwó ò lè sọ̀rọ̀, ẹ̀gbọ́n tó sáré wá sínú ilé lọ́jọ́ yẹn náà kò lè sọ̀rọ̀, ìyá ò sọ̀rọ̀, bàbá ò sọ̀rọ̀, ok, kí wá ló lè fa ikú Mohbad? Ok, ẹ jẹ́ ká wò ó báyìí. Ok, tá a bá wò pé DNA, ẹ ṣe jẹ́ ká ṣe DNA, bóyá èèyàn, bóyá kì í ṣe ọmọ Mohbad, kó má jẹ́ pé èèyàn tó lọ́mọ ní ipasẹ̀ náà gbà wọlé sí Mohbad lára. That is reason for DNA. You understand what I'm saying?
Mo ní mo sọ fún yín pé mo láwọn nǹkan tí mo fẹ́ ṣe lẹ́yìn bí mo láwọn nǹkan.
Ni a ṣe ń béèrè pé ok, kí ni DNA tó, ok, tí DNA bá jẹ́ negative, ok, a máa wá tún ro ọ̀rọ̀ ikú Mohbad àti ìwádìí ikú Mohbad, a tún máa rò sí another place pé ó lè jẹ́ pé through that channel náà gbà wọlé. So that is the importance of the DNA in that axis. But well, I believe DNA at this junction, nígbà tí a ti wo ikú tó pa Mohbad, tó ń rí ikú tó pa Mohbad nípa autopsy àbí toxicology tó ti jẹ́ inconclusive, okay, why can't we look on that axis pé okay, let's see bóyá DNA, bóyá ó lè tún fún wa ní nǹkan tí à ń wá lórí ikú Mohbad. So I believe DNA is very very important and is very very is needful at this point.
Isakosan and Jami.
Yeah, at this point, so that a máa wá sọ́tún náà ní ibi tá a bá máa wá ọ̀rọ̀ ikú Mohbad sí, a máa wá sọ́tún, a máa wá sósì. Ó kàn yẹ pé ikú Mohbad sà, ṣẹ́ẹ̀rí sà, ẹ jọ̀ọ́, I stand to be corrected, sir. Ṣẹ́ẹ̀rí ikú Mohbad, ó lè èèyàn tó wà nulẹ̀ lè máa mọ̀ nípa ẹ̀ o, kó jẹ́ pé èèyàn tó wà ń ta. Ẹni sùúrù, nǹkan tí mò ń sọ, ẹni sùúrù, ẹ máa ẹ jẹ́ kí n sọ nǹkan tí mò ń sọ. Èèyàn kì í ṣe pé èèyàn tó wà nulẹ̀ ó lè má jẹ́ pé òun ló ṣe iṣẹ́ yẹn o. Torí pé èèyàn tó ebi bá ṣe ń wá ọ̀rọ̀ ikú yìí, ó lè jẹ́ aráàta gan mọ̀ nípa ikú yẹn, ẹ understand, tó jẹ́ pé kékeré ní tara Ẹni sùúrù.
Dúró dúró, báwo lára àta ṣe mọ̀ ń pa ẹ̀? Oya náà, mo fẹ́ engage ẹ.
Ẹ jẹ́ kí n sọ ẹ̀yẹ nǹkan tí mo sọ ni pé now tí authority tó wà nípa ikú Mohbad tó bá lágbára ju nǹkan tí èèyàn tó wà nílé lè handle, tó yẹ pé bóyá wọ́n threaten ẹ̀, wọ́n halẹ̀ mọ́ wípé kò gbúdọ̀ sọ anything, ẹ understand, ó lè jẹ́ bẹ́ẹ̀. So nǹkan tí mò ń sọ ni wípé ibi tá a lérò, ẹ understand.
Ṣáyà kìlà ló wá lọ, ṣáyà kìlà náà fi pa Mohbad ni.
Ẹni sùn mi, I'm not saying that. Ẹ ó níbi tí mò ń lọ sàbúrà mi, ẹ Mr. Lati, ibi tí a lérò, ẹ understand, ní ikú Mohbad ṣe wá, òun ló ṣe jẹ́ wípé kò sí ẹni tó yẹ ká yọ lẹ̀ nípa ìwádìí ikú Mohbad, àti ìyá àti bàbá àti ẹ̀gbọ́n àti àbúrò àti ìyàwó àti àwọn tó ń gbé inú ilé. So we shouldn't separate or select anybody.
Prince.
All of them must be scrutinized to get
Ah.
Prince.
to get the to get
Yes. Prince, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré fẹlẹ́ ìmọ̀ fún yín. Ṣé mọ̀ pé wọ́n dúró de nọ́ọ̀sì fún some hours, some long hours? How about that? Sílẹ̀ lè sọ lórí rẹ̀.
Yeah, òun náà ni mo ṣe ń sọ pé Yeah, every one of them, ó lè jẹ́ conspiracy.
Ṣé aráàta náà ni?
I understand conspiracy might come from ìyá tó bí Mohbad gangan fún ara ẹ̀. Conspiracy might come from àbúrò Mohbad. Conspiracy might come from ẹ̀gbọ́n Mohbad. Conspiracy might come from the father of Mohbad himself. I'm just saying this. You understand what I'm saying? I'm not saying that is how it is. Wípé kò sí ẹni tó yẹ ká yọ sílẹ̀ láti pé ká ṣe ìwádìí ikú tó pa Mohbad. So it could be anybody. Conspiracy might come from anywhere. So by now exempting one party ló ní kíní yẹn máa sá pamọ́ sí ọ̀dọ̀ abẹ́ èèyàn tí àti ẹ̀rọ tí àti ẹ̀rọ ọkàn sí ló máa sá pamọ́ sí.
Ẹ jọ ẹ.
So òun ló ṣe jẹ́ pé everyone must be scrutinized.
All right. Sir.
Hello?
Sir.
Ẹ ṣe máa ṣe gbọ́ mi. Hello?
À ń gbọ́ yín náà, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ má sì jẹ́ ká yọ àwa lẹ́nu lórí ọ̀rọ̀ DNA àbí ọ̀kan tí ẹ délé. Láti wàá gbà pé wọ́n ṣe DNA lé ní èsì wo lẹ́fìgbẹ́ máa gbọ́. Ṣé bàbá tẹ́yìn ẹ fìgbọ́ ara sọ pé Mohbad ló lọ́mọ àbí Mohbad kọ́ ló lọ́mọ? Pẹ̀lú bọ́n ti gbogbo pẹ̀lú bọ́n ti jọ tìlà abẹ́lẹ̀ gbogbo wọn ní kọ́fà ibi tì yí. Ká ní wọ́n ti ẹ̀gbọ́n gbà kan lọ sílé ni. Wọ́n kọ́ máa jáde pẹ̀lú sọ́sọ́ pé táwọn bá ṣe anybody gbọ́dọ̀ gbọ́ nǹkan mọ̀sínú mọ̀síkùn ni. Ẹ̀dẹ̀ gbà pé last coroner inquest tán lọ, wọ́n parí tán, the same bàbá àti lọ́yẹ̀ àti sànẹ̀ àti gbìyànjú àbí wọ́n ní wọ́n wọlé lọ bá wúmà yẹn nínú ilé. Ẹ mọ nǹkan tọ́jọ́ sọ, ẹ mọ nǹkan tọ́jọ́ pẹ́, ẹ mọ nǹkan tọ́jọ́ kún, ẹ mọ nǹkan tọ́jọ́ bẹ́ẹ̀lì tó ẹ̀jẹ̀ ń pariwo, ẹ̀jẹ̀ gbé wájú lórí pé díẹ̀ náà ẹ jẹ́ ká change topic. Tàbá ìgbà mi sọ ká máa play music. Lẹ́yìn tó Wọ́n ẹgbà kan ní wọ́n lọ ṣe ìdè, wọ́n ṣe díẹ̀ lẹ́yìn o.
Ẹ máa jó.
Ẹgbẹ́ máa sọ fún pé òkè wọ́n lọ wà níwà tó lọ́mọ. Ẹgbẹ́ máa wọ́n ti kọ́ ti wọ́n ti kọ́ tẹ́gbọ́dì iṣẹ́ ìgbẹ́ kan, ó ti di family issue. Adẹ̀rẹ̀ ṣùgbọ́n ẹ̀ ló ń tẹ́tọ́ ní tòun káàkiri wọn. Ẹgbẹ́ ló bá DNA àwọn ìjọ tí wọ́n ti gbọ́ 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 wọ́n jọ gbọ́ jọ mọ́ láàrin àwọn.
All right.
Tó máa ń wá ẹ wá wà nǹkan tó pàdé ni o. Kí bàbá tó bá pẹ́ dájú mọ́ òun wá tó pọ̀ mẹ́ kó lọ gbé blessing àtàdúrà tó bá ti gbá wọn méjèèjì. Kí wọ́n ti tán bàbá àgbẹ̀ wọn kò gbẹ́ gbẹ̀dẹ̀ tó sọ pé ọmọ ẹ̀kú àdúrà tó máa ń sọ pé kò gbá méjì ó fọ́ àwọn lórí ẹgbẹ́ ẹ̀jẹ̀ ń pa pé kinní kan.
Àti ẹkúṣẹ́ ẹ onílé ẹ Debbie T Kid Boss, ẹ Prince Labi, mo kí everybody. Ẹ má bínú tí n bá lè dárúkọ everybody. Ẹ kọ imagine tí Cynthia bá kọ̀ sọ send the request pé òun fẹ́ sọ̀rọ̀ on page, ṣé máa allow ẹ̀ kó sọ̀rọ̀? Ṣé wọn ò ní bàṣẹ?
Ta ni?
Cynthia.
Cynthia wo?
Ah.
Cynthia.
Cynthia.
Tina. Wumi.
Wùmí, tí Wùmí bá kọ̀ dédé send request bá fẹ́ sọ̀rọ̀, ṣé máa
Wùmí,
Ẹ ó dọ̀ Ẹ wọ́n bí mi good question lẹ béèrè.
allow ẹ̀?
Ó yẹ ẹ tún béèrè, ẹ béèrè béèrè yìí.
Now Now this is the question. Mo ní tí Cynthia bá send the request tó bá náà fẹ́ sọ̀rọ̀, ṣé máa allow kó sọ̀rọ̀? Ṣé wọn ò ní bàṣẹ?
Láíláí, láíláí, láíláí.
Why that ìfẹ́ bá ṣe? No now.
Cynthia, ṣó ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
You don't.
Wá sí platform olórí ẹbí, wá sọ̀rọ̀.
Ẹ wá, ṣé títí àwa lẹ́gbẹ̀ẹ́ yín ni?
Ẹ má worry. Update mo ní
Àbí kó send request.
Ṣé láwọn èèyàn rí platform yìí lásán?
Ó yẹ kí Cynthia wá sọ̀rọ̀ because mo mọ̀ pé Cynthia ń gbọ́. Cynthia, wá sọ̀rọ̀, wá sọ̀rọ̀ ń bí. A ní ìdí ẹkú kọ wá sọ one or two. Ó sọ fún wa pé a máa lẹ máyẹ lóko pa, a dẹ̀ fẹ́ lẹ lóko pa. Wá sọ one or two fún wa. Ó yẹ
Bá mi tẹ̀rín yẹn jàre.
wa o, mo ń já yín tán o.
Big fish, níbo ló sùn mọ́jú? Ṣé sitting room ló sùn ni àbí pálọ̀?
Ó sún bedroom ẹ̀gbọ́n. Ẹ bọ̀ bá bó ní kálukú ṣe máa ń ro nǹkan yàtọ̀ síra o. As in, mo kàn ní feelings pé ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ lè wá sọ̀rọ̀, ẹ má káàpù, ó lè wá sọ̀rọ̀.
Tó bá sọ̀rọ̀ láíláí, a máa kàn bí a máa engage ẹ̀ ṣá.
Yeah, that's what I'm saying. Ẹ jẹ́ ká engage ẹ̀, ó máa wá sẹ̀.
Ẹ̀rí èmi àwọn even àwọn supporters ẹ̀, ó kàn jẹ́ pé wọ́n wà violent ni. Normally ó yẹ kí wọ́n lè máa jáde sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ constructively, because èmi máa ń wò pé one on one tèmi àti any of them bá dúró, even àdúrà, tèmi àti àdúrà bá jókòó, I will know one or two things about what happened in that house, I swear, because that guy is not all that intelligent. In fact, he's not intelligent in any way. So ó yẹ ká máa engage ara wa constructively.
Ẹ ń torí pé àwọn yẹn tí n bá ní opportunity tí King White níyẹn, mo ti máa mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kì í ṣe torí ìjà.
Èèyàn ti mọ̀ náà, kò ń ṣèjà, kò ń ṣagídí, kò ń ṣargument, but irọ́ ni tẹ́ bá ti lè sọ̀rọ̀ báyìí, tẹ́ ẹ̀ bá ti lè gba nǹkan tí wọ́n ń sọ, tẹ́ ẹ̀ jọ wò the same way, ẹ ti ṣẹ̀.
Láti gbà wo.
Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ̀yin Wùmí supporters àti Wùmí, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ilé ayé ìyájọ́ níní.
Kid Boss, Kid Kid Boss.
Thank you, Big Fish.
Ṣé rí pé àwọn tèmi platform yẹn gan, like nowadays nsìn, mo ti ń rí pọ̀rọ̀ tó ń sọ ń gbà mí gan, kódà pé wọ́n make sense. Ká sọ tọrọ, mo ti fẹ́ máa join wọn gan báyìí, má ti máa gbọ́ nǹkan tó ń sọ, like because bàbá ò impress wa, kò fínú wa dùn, kò pọ́n, kò gbogbo effort wa, ó kọ̀ jẹ́ kó waste ni, ẹ get? So I think àwọn tèmi platform yẹn, wọ́n ti ń make sense. Ṣé kò padà jẹ́? So mo ti ń like wọn sìn, so ẹ jẹ́ ká máa gbọ́ wọn náà lẹ́kọ̀ọ̀kan. Wọ́n make sense, wọ́n bring àwọn points ọ̀kan jáde o, to be honest, because to be honest ṣá, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ gidi kan.
Ẹ ṣáà rọra lọ gbọ́ wọn.
You don't have to be carried away by anything. Nǹkan tẹ́ bá mọ̀ lẹ mọ̀, nǹkan tẹ́ gbà lẹ gbà. You don't have to be two-sided. Ṣe get? Ọ̀nà ibì kan lẹ máa dúró sí. Bí mo dẹ̀ ṣe máa ń sọ, èèyàn ní láti dúró síbì kan so that thunder máa mọ ibi tó máa ara máa mẹ, ó máa mọ ibi tó fẹ́ pa.
Kid Boss, at this point, gbà kan wà tẹ́ pé gbogbo wa ibì kan la kórí sí.
Ẹ mọ̀ pé that's
At this point tá wà ń sìn, ẹ jẹ́ ká wà ní W, ká la ẹsẹ̀ sí àárín méjì, ẹ má yẹ ká fi síbì kan ju kan lọ.
No, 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 no. No, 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 no.
Ma.
Olóògbé là ń jà fún.
Ó yá, ẹ hold on, ẹ jọ̀ọ́. Ẹ ó yá, mò ń gbọ́ yín. Ẹ káàárọ̀.
Kid Boss, Kid Boss, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé. Ọlọ́run nípa làkàyè yín, Kid Boss. Ẹ jọ, bọ̀dá àti bọ̀dá tó ń sọ̀rọ̀ yìí, ẹ má give in sí irú narrative bẹ́ẹ̀ lórí platform wa. Ìjọ tó yọ lọ. Ẹ jọ, what is the meaning of me? If you want to go for Temi platform, you go. You don't come on our platform and start saying you are saying what they are saying, you are shaking kíní kan. No, no, we are for justice for Mohbad. Please, if you want to go to Temi's platform, go to Temi's platform. This is not Temi's platform. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ah, èèyàn máa ń yógun jà ní. Ṣójoojúmọ́ ni kọ́dẹ̀ máa forí kọ́ máa ṣe láti ó láti ó. Ẹ tún ti fẹ́ fún àwọn people yẹn lọ́rọ̀ sọ ní nǹkan tó tún máa bẹ̀rẹ̀ sí ní mú gbọ́ láàárọ̀ yá bí. Please, Big Fish, that narrative, we are not accepting it on this platform. If you want to go and join Temi platform, please go to Temi platform. You don't bring Temi platform stuff on this platform and start saying Cynthia, ṣé tí Cynthia bá fẹ́ sọ̀rọ̀ pé kìíní kan, kí ló ní tó fẹ́ sọ? Tó bá ní tó fẹ́ sọ, kó lọ sọ lọ́dọ̀ Temi platform. Kó lọ sọ fáwọn ti tiẹ̀. What is our own business is that? Tó bá ní nǹkan tó fẹ́ sọ, kó lọ sọ gan ọlọ́pàá, kó lọ sọ, kó lọ bá lọ́ọ̀yà, kó lọ sọ.
All right.
Wọ́n ẹ ṣe máa ju ọ̀gbọ́n sí wa, ẹ ṣe máa ju ọ̀gẹ̀dẹ̀ sí wa, ká máa ṣe kí ni?
Thank you, ma.
Ṣé wọ́n máa ń wá ni?
All right, ó yá, ó ti tó, ó ti tó.
Kọ́lá, ẹ má ti bínú.
Ẹ má bínú.
Mo ti sọ láti bẹ̀rẹ̀ pé mo kàn fẹ́ wá pa yín lẹ́rìn ni.
Ẹ má
I'm not what you think. I'm for this platform o.
Big Fish, ẹ má sọ mọ́.
Get me wrong.
Ẹ má sọ mọ́.
Onílé knows me very well. Kid Boss náà mọ̀ mí.
Ó yá, tó ọmọ.
Mi kàn fẹ́ wá cruise ni. Ẹ get? I'm just I'm not
He's a good I know him. Kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀
really taking it serious like that. Ẹ má get me wrong, okay?
Welcome, ma. Ó ti tó, Big Fish.
Ó ti tó, Big Fish, ó ti tó.
Ẹ káàárọ̀ o.
Thank you for the understanding.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú.